Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Lónìí, mo níròyìn ayọ̀ kan fún wa o. Mo níròyìn ayọ̀ kan fún wa. Tí ẹ bá gbàgbé, ní July 3rd, iná ń bù sójú Yorùbá Nation gbà náà, torí lásìkò yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ rumi géètì ilé olóyè Sunday Igboho. Àsìkò yẹn ni wọ́n pa gbèjé tí wọ́n gba gbẹ̀jọ níbẹ̀. Wọ́n ṣe ṣe ṣe, wọ́n gbólógbò lọ, wọ́n rò pé olóyè làwọn gbé. Bákan náà ni pé wọ́n declare olóyè wanted, ṣùgbọ́n nítorí pé a ti fix on the 3rd as Lagos State rally, àwọn èèyàn kùnà láti kúrò láti má ṣe rally náà. Wọ́n kúkú ṣe rally náà o, wọ́n ní dandan, no going back. Àwọn èèyàn sì ṣe rally náà ńjọ́ náà tó ya gbogbo ayé lẹ́nu. Ṣùgbọ́n wọ́n kó àwọn èèyàn bìbà níjọ́ náà. Àwọn ọlọ́pàá kó wọn, wọ́n kó àwọn ọ̀yọ́ oníyàá tí wọ́n ń ṣèṣẹ̀ṣe. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún wa lónìí wípé wọ́n ti dá àwọn ẹni yẹn sílẹ̀ o, gbogbo wọn from A to Z. Kódà gbogbo àwọn tí wọ́n ní wọ́n kọ Yorùbá Avengers àbí kí lọ́lọ́ kọ sẹ́ iwájú aṣọ, gbogbo wọn ni wọ́n ti dá sílẹ̀. Wọ́n kó wọn lọ sí court, wọ́n sì dá wọn sílẹ̀ láti court. Ẹni tó àwọn tó kù nísìn tí wọ́n fẹ́ kó lọ sí court lọ́la, tí mi ìbá ṣí, àwọn náà ni àwọn Lady K àtàwọn tó kù wọn. Despite the fact pé ọ̀la jẹ́ ọjọ́ ọdún, ó sì jẹ́ public holiday, wọ́n ní dandan àfi káwọn kó wọn lọ kóòtù lọ́la. Ṣùgbọ́n tèmi mọ̀ ní wípé dúdùn báyìí òun náà lọ tàn ó so ní agbára Olódùà ọba òkè. Ẹ jẹ́ ká fọkàn sí, ẹ jẹ́ ká sá máa wò, ká máa wo kí lọ́lọ́run ẹlẹ́dàá fẹ́ ṣe. Ẹ jẹ́ ká máa wo pé kí ni Ọlọ́run fẹ́ ṣe. Èsì ayọ̀ báyìí la máa gbọ́ ò lágbára Ọlọ́run. Ìkọ̀kan nínú wọn ò ní dòkú ní agbára Olódùmarè. A bí wọn ní ẹ àwọn náà, gbogbo wọn pátá, bí wọ́n ti kó wọn náà ni wọ́n ṣe padà délé láyọ̀ àtàláfíà. Ṣé bí wọ́n ti release àwọn ará Èkó, ó ti ń rẹ̀jà díẹ̀díẹ̀ nìyẹn. Ó kù díẹ̀ báyìí, ó tún kù, òun náà nìbọn ró. Èsì ayọ̀ lápadà gbọ́ lórí àwọn náà. Tán bá ti wá release wọn, á wà re-strategize ẹ̀ nígbà náà, òun lọ̀rọ̀ wà tó sọ. Ẹ ṣáà jẹ́ ká ṣe sùúrù, ká fi ọwọ́ wọnú. Àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní Benin Republic, ah, inú mi dùn o, inú mi dùn sí gbogbo yín, gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ ẹ wà ní Àjàṣẹ́ nǹkan kan lọ bẹ́ẹ̀. They identify with Yorùbás. Àwọn náà pera wọn ní Yorùbá, wọ́n sì fi hàn pọ́mọ Yorùbá làwọn, látòrí ọba wọn dórí àwọn ìjòyè. Wọ́n bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. Wọ́n ní ẹ má sọ pé àwọn kì í ṣe Yorùbá. Gbogbo agitations tá à ń ṣe yìí, wọ́n ní kẹ́ ẹ má gbàgbé àwọn. Wọ́n láwọn náà wà lẹ́yìn wa gẹ́gẹ́ bí ike ṣe máa wà lẹ́yìn àbùké. Àìmọye wọn ló ti ń pè mí tẹ́lẹ̀ lórí fóònù láti Benin, tí wọ́n máa sọ pé, "Bàbá Gbàgede, à ń gbádùn yín láti Benin Republic láti ń pè." Kódà nígbà tí wọ́n fẹ́ ṣe Yorùbá rally, àwọn kan pè mí pé àwọn tí ń bọ̀ báyìí báyìí láti Benin o. Inú mi wá dùn pé tí àwọn ará Benin ò bá gbàgbé ilẹ̀ Yorùbá, kí ló ṣe àwa ọmọ Yorùbá táwa wà nílùú ìlú Yorùbá níbí? Kí ló dé táwa fẹ́ gbàgbé ilẹ̀ Yorùbá? Mo fẹ́ play fídíò kan fún wa nísìnyí, n tí àwọn ọba yẹn sọ lórí ọ̀rọ̀ Yorùbá àti Yorùbá Nation.
Kí tí wọ́n lè kà wá sí nǹkan la dá ẹgbẹ́ yẹn sílẹ̀.
Àkọ́kọ́.
Àkọ́kọ́ nìyẹn.
Èkejì.
Èkejì, ohun tó jẹ́ tí wọ́n fi kà wá sí ni pé wọ́n kún wa lọ yẹ́yẹ̀yẹ́. Àwọn Yorùbá, wọ́n á sọ pé àwọn Àjàṣẹ́, àwọn Sakété, àwọn Ìfàyìn, àwọn Tsàbẹ́, àwọn Ìṣà. Nítorí bẹ́ẹ̀ ni bí wọ́n wá sọ bẹ́ẹ̀ pé àwúlò tó a fẹ́ ká wúlò, ká lè wúlò yẹn, a gbọ́dọ̀ bá wa sọ̀rọ̀. Ṣùgbọ́n èdè tá a fi bá wa sọ̀rọ̀ yẹn kò sí. Ṣé ẹ rí bẹ́ẹ̀ bá ń sọ Yorùbá àtàtà gẹ́gẹ́ bí mo ti sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìdáṣà ni wọ́n ń gbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn àlejò ni wọ́n ń gbọ́, àwọn ọmọkọ́lẹ̀ yẹn wọ́n ń gbọ́. Bí ẹ sì ní kí àwọn náà sọ èdè, wọn ò lè sọ èdè Yorùbá nìkan. Nítorí bẹ́ẹ̀ ni ká kọ́ èdè Yorùbá jẹ́ pàtàkì fún wa.
Láti fi bá wa sọ̀rọ̀ àti pé kí àwọn ọmọ wa tá a bí kí wọ́n má lè sọnù lọ́la. Èkejì, a ní àṣà tó tóbi gidi tí ẹnìkan ò mọ̀, yàtọ̀ fún àwọn egúngún tí wọ́n ń ṣe gẹ́gẹ́.
Nítorí time, ẹ ti mọ ibi tẹ́ ẹ ti wò ní full. Ẹ̀yin tẹ́ ẹ bá wò lórí Bàbá Gbàgede channel ní orí YouTube, bàbá yìí sọ àwọn ọ̀rọ̀ tó dùn mọ́ mi, ó pẹ̀lú tí mo ṣe gbé fídíò yẹn wá. Mo dúpẹ́ lọ́wọ́ BBC Yorùbá. Àwọn BBC Yorùbá ni wọ́n ní fídíò yẹn, èmi kọ́ ni mo ní, and I'm not shy to recognize them. Tó àwọn ọmọ Yorùbá káàkiri jákèjádò ilé ayé káàkiri ni wọ́n ti identify pẹ̀lú Yorùbá, and àwọn tó ń ṣẹlẹ̀ ó ń jẹ́ káwọn èèyàn wá ronú nísìn wípé tó o àti wá rí báyìí wípé n táwọn ará bíi sọ pé àwọn làwọn ní Nàìjíríà, òdodo ni wọ́n fẹ́ gba Nàìjíríà o, òdodo ni wọ́n fẹ́ gbalẹ̀ wa lọ́wọ́ wa. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìkan nínú wọn jáde, ó ṣe calculations báwọn ṣe jẹ́ 160 million lórí àwa South, tí àwa kàn jẹ́ 60 million péré, tó sì sọ pé òun ò mọ̀, òun ń rò pé báwo ni 160 ní 60 ṣe fẹ́ nà. Àwọn àṣírí kan wá wà ń bẹ̀, àṣírí kan wà nínú gbogbo ohun tó ń sọ yìí. Ṣé ẹ mọ̀ pé ó ṣe calculations kan? Àṣírí tó wà ń bẹ̀ ni pé àwọn underage, àwọn ọmọ píníṣín píníṣín ni wọ́n kó jọ, ni wọ́n ṣe registration fún lọ bìbà. Wọ́n lò bẹ́ẹ̀ 2015, wọ́n lò bẹ́ẹ̀ 2019. Àwọn tó ń gbójúlé rèé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ń tẹnumọ́ registration wípé àwọn register, àwọn registration, voters registers, àwọn wọ́n wọ 160 million kìíní kan tó ń sọ. Àṣírí ẹ̀ ti tú. Mò ń bọ̀ ná, bóyá ẹ̀ tí ì wo fídíò yẹn, ẹ jẹ́ fi fídíò yẹn rán wa létí ní pápápá, tí màá kàn play díẹ̀ nínú nǹkan tó sọ yẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ wò rí, inú á bí yín gan o. Mo sọ́rí o, inú á bí yín gan. Ọjọ́ tí mo kọ́kọ́ wò, inú bí mi débi wípé kódà mi lè sọ bínú ṣe bí mi tó.
Was why we are calling our people to come out en masse and get their PVCs. The 120 million was why we are calling before we go into rotation. But we are not asking for, like you call it,
Said that there is no amount of grandstanding propelled by the threat and intimidations either from the southern governors and some socio-cultural organizations.
Democracy, we are democratic in nature. 100 and million as in being envisaged the population of Nigeria. When you take 160 million out of 100, 210 million, what is the balance? About 70 million. I cannot see how 100, 160 million, I can't see how 70 million will beat 160 million. So we are ready for it. We believe in democracy. We are democratic in nature. We know politics is a game of number. We know politics, speak leadership is by ballot box. Leadership is by PVC. Leadership is by election. And that was why we are calling our people to come out en masse and get their PVCs. The 120 million Northerners should get their PVC. The 40 million Fulanis should get their PVC. Put together 160 million. We will
Ó ní 160 million làwọn, 70 million lẹ́yìn South. Àwọn wo ló wá ń bá wí? Àwọn wo ló rí fáàsì? Mo fẹ́ tú àṣírí kan fún wa tí yóò hàn sí àwa tí àwa ń tẹ̀ lófin, kẹ́ ẹ lè mọ̀ páwọn tẹ́ ẹ rí yẹn, chairman arúfin Nigeria Limited ni wọ́n. Máa fi àwọn pictures kan hàn wá sìn, kẹ́ ẹ wo tú tí wọ́n máa ń pa nígbà tí wọ́n bá fẹ́ ṣe registration. Ẹ wo àwọn tí wọ́n ń tò lórí ìlà. Ẹ wo àwọn ọmọ kéékèèké, ṣé ń rí wọn? Àwọn ọmọ under age, ẹ wò ó.
Àwọn 160 million tó gbójúlé nìyẹn o. Ẹ wo PVC ọmọ kékeré yìí. Ọmọ tẹ́ ń wò yìí àtọmọ ọdún mélòó? Àwọn ọmọ ọdún 5, ọmọ ọdún 6 ò ní wọ́n kó, ni wọ́n ń register tí wọ́n sì ń gbé PVC lé lọ́wọ́. Àwọn tó rò ní tó fi ń fumble o, àwọn tó rò ní tó fi ń fumble wípé àwọn ní 160 million, gbogbo south, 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 south east, south west, àwọn ní just 70 million, nítorí pé south east, south, south, south west, àwọn 18 years làwọn táwọn register, 18 years and above. Bẹ̀tà wọ́n ti wọn ọmọ ọdún 3, ọmọ ọdún 4, ọmọ ọdún 5 register lọ́dọ̀ wọn. Ìdí ènì táwa pàyà lákàrà síre o, nítorí pé àwọn senators ilẹ̀ Yorùbá náà, tẹ́ bá rí ní bíjẹ tàbí jẹrin, wọ́n nọra wọn kúrò ní Senate, ní National Assembly. Wọ́n fẹ́ change àwọn nǹkan kan fi kọ̀ọ̀kan nínú Electoral Act. Àkọ́kọ́, electronic transmission, wọ́n ní kò sí mọ́, wọ́n fẹ́ cancel ẹ̀. Gbogbo ọ̀nà tó fẹ́ fi rig election, ìyẹn tẹ́lẹ̀ṣọ̀n bá wà rárá ní 2023. Àwọn arábì ti prepare gan. Gbogbo àwọn tó gbọ́kànlé tó ń fumble sí rèé ẹ, a ní 160 million, a ní 190 million, Fúlàní has kìíní kan million. Àwọn population wọn, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ aláìkí àyè, àwọn ọmọ tó ń tọrọ bárà kiri yẹn, àwọn ni wọ́n gbọ́kànlé tí wọ́n kó jọ. So ká má jẹ́ kó intimidate wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.